Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tí a ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran àti sétí ìgbọ̀nyín. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa ti rọ́wọ́ tó gbajúgbajà olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú ìbọn ìléwọ́ lákọlò rẹ̀. Ẹni tí ó jẹ́ obìnrin àkọ́kọ́ yún aya gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ti ṣe ìrànlọ́wọ́ fún opó kan eléyìí tí ó ń fún àwọn ọmọ rẹ̀ mẹ́rin ní oúnjẹ adìyẹ àti oúnjẹ ẹja jẹ. Gbajúgbajà ẹni tó jẹ́ adarí orin tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ sí TG Omori, òun náà ló ti ké gbàǹjarè àìfẹ́ kú síta bí àbúrò rẹ̀ ń bó ṣe fún ní kíndìnrín kan. Ọwọ́ ọlọ́pàá ti tẹ arákùnrin kan eléyìí tó gbẹ̀mí lọ́wọ́ lẹ́nu ọmọ ayálégbé rẹ̀ ọmọ ọdún 4 kan nípínlẹ̀ Enugu. Àwọn ẹ̀ṣọ́ aláàbò NSCDC ààbò ara ẹni láàbò ìlú ti bẹ̀rẹ̀ sí ní lé àwọn tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ jí nǹkan gbé ní ilé ẹjọ́ tí ó wà ní ìpínlẹ̀ Kánò lásìkò ìgbà tí wọ́n ṣe ìwọ́de tí wọ́n sì ti ń gba àwọn nǹkan náà padà lọ́wọ́ wọn. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ó jẹ́ ìkan lára àwọn olùrànlọ́wọ́ pàtàkì sí ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa, Amade Tibere, òun náà ni wọ́n ní wọ́n ti rọ́wọ́ tó pẹ̀ láti ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà látàrí bí ó ṣe ní àwọn nǹkan ìjà olóró àti nǹkan ìjà ogun ní ìkápá rẹ̀. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé Tibiebi òun náà ni ó ti fìgbà kan jẹ́ ọmọ ogun rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ipò lọ́fun-yọ̀yọ̀ tó ti ń lọ pẹ̀lú rẹ̀ tí wọ́n sì ti ní wọ́n ti gbé ọ̀rọ̀ náà lọ sí àwọn ẹ̀ka tó ń ṣe iṣẹ́ ìwádìí lórí ìwà ọ̀daràn ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa ọ̀hún náà. Wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ ní oṣù kọkànlá ọdún 2021 eléyìí tí wọ́n ní wọ́n rọ́wọ́ tó Richard Okon látàrí wípé òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbọn léwọ́ ní ọwọ́ rẹ̀ ní agbègbè Koluama tí ń bẹ níjọba ìbílẹ̀ gúúsù Ìjọ ní ìpínlẹ̀ Bayelsa látàrí àwọn fọ́nrán fídíò eléyìí tí Okon tí ó ti jẹ́wọ́ nígbà tí wọ́n kà pẹ̀lú ìbọn ní ọwọ́ rẹ̀ tó sọ wípé ìbọn ọwọ́ rẹ̀ òun náà ni ó jẹ́ ti Tibiebi èyí tí wọ́n ṣẹ̀ rọ́wọ́ tó yìí. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, arábìnrin Patience Umo Eno, òun náà ni ó ti gba arábìnrin kan tó sì ti ṣe ìrànlọ́wọ́ fún yun arábìnrin Grace Emmanuel, ẹni ọdún 22, 22, eléyìí tí ó ní ọmọ mẹ́rin ní ọwọ́ rẹ̀ tó sì ń fún àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀ ní oúnjẹ adìyẹ àti oúnjẹ àwọn ẹja ní ibi ilé adìyẹ àti ilé ẹja èyí tí ó ti ń ṣiṣẹ́ tó ń fún wọn jẹ ní ìjọba ìbílẹ̀ Eket. Ẹni tí ó jẹ́ ọmọ ẹni tó ní ilé adìyẹ ọ̀hún eléyìí tí ó ti ń ṣiṣẹ́ tí orúkọ rẹ̀ jẹ́ Praise Uzoma, òun náà ni ó ya àwòrán fọ́nrán fídíò rẹ̀ tó sì gbé sí orí ẹ̀rọ alátagbà Instagram tí ó sì di tọ́nà fúnkálẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rí bí ó ṣe ń fún àwọn ọmọ rẹ̀ ní oúnjẹ adìyẹ àti oúnjẹ ẹja jẹ. Ẹni tó jẹ́ aya gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti ń dìde ìrànlọ́wọ́ sí arábìnrin Grace, òun náà ni aya gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà fún ní 500,000 náírà yún ₦500,000 kí ó sì máa fi tọ́jú ara rẹ̀ náà. Ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí aya gómìnà ọ̀hún, arábìnrin Udok Ekong, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Uyo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Akwa Ibom ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday.
Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni ó ṣàlàyé wípé wọ́n ti mú Grace yan arábìnrin ọ̀hún náà, tí wọ́n sì ti fún un ní ilé eléyìí tí wọ́n ti ṣe lọ́ṣọ̀ọ́, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ eléyìí tó ṣèṣe tí yóò tó jẹ fún odindi oṣù 3 àti àwọn ọmọ rẹ̀. Gbajúgbajà adarí orin tàkasúfèé àti àwọn orin míì tí orúkọ rẹ̀ ń jẹ́ ThankGod Omori, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí TG Omori, òun náà lòun náà ti ké gbàjarè báyìí láàrin ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìgbé orin sí ìta níbi àbúrò rẹ̀ bí ó ṣe fún ní kíndìnrín kan láti lè dóòlà ẹ̀mí rẹ̀ lọ́wọ́ àrùn jẹjẹrẹ kíndìnrín eléyìí tí ó ń bá a jà. Omori òun náà ló ṣíṣọ lójú eléyìí ní ọjọ́rú Wednesday òní yìí nígbà tí ó ń fi àwòrán rẹ̀ ibi tí ó ti wà lórí ibùsùn ilé ìwòsàn sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram rẹ̀, tó sì ń dúpẹ́ lọ́wọ́ àbúrò rẹ̀ eléyìí tí ó fún ní kíndìnrín kan láti lè dóòlà ẹ̀mí rẹ̀ lọ́wọ́ àrùn jẹjẹrẹ kíndìnrín, tó sì kọ síbẹ̀ wípé òun ò fẹ́ kú báyìí. Lánàá òun náà ni àbúrò kan ṣoṣo tó ní ló fún ní kíndìnrín láti lè fi dóòlà ẹ̀mí rẹ̀. Síbẹ̀síbẹ̀ náà ni ó sì ń pariwo pé òun ò fẹ́ kú ní bí ó ṣe ń rí àwọn ìdojúkọ. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti ń fìdí ẹ̀ múlẹ̀ lọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ṣokùnfà àrùn jẹjẹrẹ ọ̀hún náà ló ṣeé ṣe kó jẹ́ àwọn ojúnà àti bí wọ́n ṣe ń mu nǹkan sínú. Ọwọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Enugu ti bá arákùnrin ẹni 30 ọdún kan eléyìí tó gbẹ̀mí lẹ́nu ọmọ ọdún 4 tó jẹ́ ọmọbìnrin ìkan lára àwọn àbágbé ilé rẹ̀ tí wọ́n jọ ń gbé papọ̀ lásìkò tí ọmọdébìnrin tí ó ń sùn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, DSP Daniel Ndukwe, lọ́jọ́ ìṣẹ́gun Tuesday àná ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 18 níbi tí wọ́n ní àwọn ọlọ́pàá ọ̀hún náà tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún náà tó wọn létí tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Nsukka ní ìpínlẹ̀ ọ̀hún náà lẹ́yìn ìgbà tí wọ́n gbé ìròyìn wá pé wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọdébìnrin kan ọmọ ọdún 4 nígbà tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn náà ní ilé ìwòsàn ló fìdí ẹ̀ múlẹ̀ fún wọn pé ọmọ ọ̀hún náà ló ti gbẹ̀mí mì kó tó di pé wọ́n gbé délé ìwòsàn tí wọ́n sì gbé lọ sí ilé ìtọ́jú òkú sí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin ọ̀hún náà ló lo ọ̀bẹ láti fi gbẹ̀mí ọmọdébìnrin yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò lóyún NSCDC náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn dúkìá tó jẹ́ ti ìjọba eléyìí tí àwọn ọmọ gànfẹ́ àti àwọn aráàlú tí wọ́n jí kó ní ilé ẹjọ́ tó jẹ́ ti ìpínlẹ̀ Kánò lásìkò ìgbà tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn ìwọ́de bí ebi ṣe ń pa àwọn ènìyàn tí wọ́n ṣe jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀rẹ̀ oṣù tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá ilé tó tó mílíọ̀nù mílíọ̀nù náírà òun náà ni wọ́n jí gbé ní ilé ẹjọ́ tó jẹ́ ti ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ pé lọ́jọ́ ìṣẹ́gun Tuesday wọ́n ti ń rí ọ̀pọ̀lọpọ̀ wọn gbà padà. Àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú ní ìpínlẹ̀ ọ̀hún náà, ìyẹn ọ̀gbẹ́ni Ibrahim Abdullahi, ló sọ fún àwọn akọ̀ròyìn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan eléyìí tó tó 400 mílíọ̀nù náírà bíi àwọn ẹ̀rọ ayélujára, ìjókòó àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òun náà ni ó wà lára àwọn nǹkan tí wọ́n jí gbé lọ, ṣùgbọ́n wàyí làwọn ti ń rí gbà padà wá sí inú ilé ẹjọ́ ọ̀hún. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa rí wípé ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójòpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Yóò ṣe ṣe Olúṣọlá Oyènẹ́kan lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.